Kú dédé àsìkò yìí, yóò rọrùn fún wa láṣẹ Elédùà. Àmín. Ìròyìn fẹlifẹli ló dé sí ojú amóhùnmáwòrán yín láti ìkànnì ayélujára Fẹlifẹli TV lónìí tí ṣe ọjọ́ Thursday, ọjọ́bọ̀, 30 ọjọ́ nínú oṣù kọkànlá ọdún 2023. Fúnmi Adénúgà ní oníròyìn. Síwájú ìròyìn ọ̀hún lẹ́kùnrẹ́rẹ́, ẹ jẹ́ ká dé òkè lọ́hùn-ún ká sí omi mu. Tá a bá parí padà dé, ìròyìn yóò máa tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀.
Ìròyìn Fẹlifẹli TV, ajá balẹ̀ làwọn ìròyìn ti wà, máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà, ìròyìn fẹ́lifẹ́li ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu lánàá ti ṣe ọjọ́rú Wednesday, ọjọ́ 29 nínú oṣù kọkànlá ọdún tí a wà yìí, ní bàbá ọ̀hún ló di gbádàgbọ̀n tó ń ti àhámọ́ra ìwé ètò ìṣúná owó ọdún 2024 èyí tí wọ́n gbé láti lọ rèé kà á sí etí ìgbọ́ àti ojúwòran àwọn aṣòfin àgbà méjèèjì tí wọ́n darí ìṣàkóso orílẹ̀-èdè Nàìjíríà, eyín ilé ìgbìmọ̀ aṣòfin àgbà àti ilé ìgbìmọ̀ aṣojúṣòfin, níbi ìpàdé parapọ̀ wọn eléyìí tí àwọn méjèèjì ti jọ jókòó yípo nínú ilé aṣòfin kan ṣo ní ìgbà tí Bọ́lá Tinubu ti ṣe ààrẹ ilẹ̀ yìí, tí bàbá òun balẹ̀ gùdẹ̀ síbẹ̀ lówùúrọ̀ àná ní nǹkan bíi aago 11 àárọ̀ ó kọjá ìṣẹ́jú 13. Ní ìgbà tó di aago 12 ó kù 20 ìṣẹ́jú ní Bọ́lá Tinubu ló bẹ̀rẹ̀ sí ní ṣí ìwé ọ̀hún lábala lábala o, pẹ̀lú bí wọ́n ṣe ń kà á sí etí ìgbọ́ àwọn aṣòfin méjèèjì gbogbo bí ọ̀rọ̀ owó ọ̀hún bí wọn yóò ṣe ná fún ọdún 2024. Ní ìgbà tó di ní aago 12 ọ̀sán ó kọjá ìṣẹ́jú 5 ní Bọ́lá Tinubu ló mú ohun gbogbo wá sí ìpamọ́ pẹ̀lú bí wọ́n ṣe ka abala èyí tó kẹ́yìn nínú ètò ìṣúná owó ọdún 2024. Lákòójọpọ̀ owó tí orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n yóò lò fún ọdún 2024 ní owó ọ̀hún jẹ́ 27.5 trillion naira owó orílẹ̀-èdè yìí. Lára àwọn ohun àmúyangàn èyí tí Bọ́lá Tinubu ti ṣe ààrẹ ilẹ̀ yìí tó mẹ́nubà nínú ètò ìṣúná owó ọ̀hún ní ètò ààbò èyí tó péye, bákan náà ṣíṣe ìgbárùkùtì fún ètò ẹ̀kọ́ ní orílẹ̀-èdè yìí àti mímú ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà padà bọ̀ sípò pẹ̀lú pípèsè iṣẹ́ fún àwọn ọ̀dọ́ àti ètò ìlera ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ̀nyí lára àwọn nǹkan tí Bọ́lá Tinubu ló mẹ́nubà èyí tó jẹ́ nǹkan tí ń bẹ lókun àyà bàbá ọ̀hún nínú ètò ìṣúná owó ọdún 2024 èyí tí wọ́n tẹ́ pẹpẹ rẹ̀ síwájú àwọn aṣòfin ọ̀hún. Lákòótán, Tinubu wá pe àkọlé ètò ìṣúná owó ọdún 2024 ọ̀hún ní Renewed Hope Budget fún ọdún 2024. Ṣé Yorùbá bọ̀, wọ́n ní ohun tó bá kọjú sẹ́nìkan, ẹ̀yìn ni ó kọ sí ọmọ ẹlòmíín. Bí ìlú gángan nǹkan lọ̀rọ̀ ilé ayé rí o. Látàrí ètò ìṣúná owó ọdún 2024 èyí tí Bọ́lá Tinubu kà sétí gbọ́ àwọn aṣòfin àgbà méjèèjì ọ̀hún níbi ìjókòó parapọ̀ wọn lánàá nílùú Àbújá, ẹgbẹ́ òṣèlú PDP ní orílẹ̀-èdè yìí wọ́n ti bẹnu àtẹ́lu ètò ìṣúná owó ọ̀hún gẹ́gẹ́ bí ètò ìṣúná owó ẹ̀tàn, ìdarí ọkọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wọnú kòtò, bákan náà dídorí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà kodò, bí wọ́n ṣe ṣe àpèjúwe ètò ìṣúná owó èyí tí ààrẹ ilẹ̀ yìí Bọ́lá Tinubu tó tẹ́ pẹpẹ rẹ̀ síwájú àwọn aṣòfin àgbà méjèèjì àná nílùú Àbújá o. Nínú ọ̀rọ̀ kan eléyìí tó jáde látọwọ́ ẹni tó jẹ́ alukoro àgbà fún ẹgbẹ́ òṣèlú PDP ní orílẹ̀-èdè wa Nàìjíríà, eyín Débọ̀ Ológun Àgbà, sọ di mímọ̀ pẹ̀lú ó ní ẹgbẹ́ òṣèlú PDP lásìkò tí wọ́n fi ojú ṣùnùkùn wo gbogbo ọ̀rọ̀ ṣùnùkùn ọ̀hún, bí wọ́n ṣe fi ọkàn bá bí Tinubu bó ṣe ka kinní ọ̀hún sí etí ìgbọ́ àwọn aṣòfin àgbà ọ̀hún lánàá fi hàn wípé ní abala ètò ọrọ̀ ajé ilẹ̀ yìí, Tinubu kò ní ohun àmúyangàn rárá o. Bẹ́ẹ̀ sì ni kò sí nǹkan kan eléyìí tó yanrantí èyí tó mẹ́nubà dáadáa tó lè fún àwọn ọmọ ilẹ̀ yìí ní ìwúrí àti ìdánilójú wípé Tinubu ní ìpinnu tó dáa fún ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ọ̀hún ti wá tẹ̀síwájú, ẹgbẹ́ òṣèlú PDP ní àwọn rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn aṣòfin àgbà láti kẹ̀yìn sí ètò àbá ìṣúná owó ọdún 2024 èyí tí Bọ́lá Tinubu tó gbé wá wò, kí wọ́n kẹ̀yìn sí pátápátá o, látàrí wípé kò sí nǹkan àmúyangàn kan àti wípé ètò ìṣúná owó ọ̀hún fi hàn wípé Bọ́lá Tinubu tòun ti àwọn tí wọ́n jọ ń ṣe ètò ìṣèjọba nílùú Àbújá lọ́hùn-ún, wọ́n fẹ́ kówó orílẹ̀-èdè Nàìjíríà náà ni o, wọ́n sì fẹ́ darí dúkìá ilẹ̀ yìí sáàpò ara wọn ni. Wọ́n ní tí kì í bá ṣe bẹ́ẹ̀, ó yẹ kí ètò ọrọ̀ ajé ilẹ̀ yìí kó farahàn nínú ètò àbá ìṣúná owó ọdún 2024 èyí tí Tinubu tó tẹ́ pẹpẹ rẹ̀ síwájú àwọn aṣòfin. Gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣèlú PDP bí wọ́n ṣe sọ̀rọ̀ ọ̀hún nínú ojú ìwòye tiwọn nínú ètò àbá ìṣúná owó èyí tí Tinubu tó pèsè rẹ̀ lánàá fún àwọn aṣòfin. Ilé ẹjọ́ májísírèètì tó kalẹ̀ sí ìlú Ìṣàbọ̀ nílùú Abẹ́òkúta tí ṣolúlu ìpínlẹ̀ Ògùn nínú ọ̀sẹ̀ tá a wà yìí, òun mà ni wọ́n ti ju ọba orí adé kan sínú ọgbà àhámọ́ ò fún odidi oṣù 6, wípé ọba ọ̀hún ó ń pera rẹ̀ ní ohun tí ò jẹ́. Bákan náà, ó ti tàpá sí òfin àti ìlànà tí wọ́n fi ń jọba ní ìpínlẹ̀ Ògùn tó ń ti dídá àdúgbò láàmú. Ọba ọ̀hún Ọ̀sọ́lọ̀ tìlú Adó-Odò Ọ̀tà níjọba ìbílẹ̀ Adó-Odò Ọ̀tà ní ìpínlẹ̀ Ògùn, Ọba Muftau Dòsùnmù, òun mà nílé ẹjọ́ májísírèètì ọ̀hún ni wọ́n ti jù sínú àhámọ́ báyìí o fún ohun tó ń pera rẹ̀ lóhun tí ò jẹ́. Gẹ́gẹ́ bí ilé ẹjọ́ ọ̀hún ti sọ o, ẹ̀sùn tí wọ́n kà sí ọba ọ̀hún lọ́rùn òun ni wọ́n ní lákọ̀ọ́kọ́ náà o, ó pẹ̀lú àwọn ọba bíi 85, 75, eléyìí tí gómìnà àná ní ìpínlẹ̀ Ògùn Ìbíkúnlé Amósùn tí wọ́n fi jẹ àwọn ọba tí wọ́n gbé lárugẹ o kúrò ní ipò olóyè àgbà àti baálẹ̀ ní ìpínlẹ̀ Ògùn tí wọ́n gbé adé lé wọn lórí. Ṣùgbọ́n ní gẹ́rẹ́ o tí Dàpọ̀ Abíọ́dún ti ṣe gómìnà ìpínlẹ̀ Ògùn lọ́wọ́ báyìí tó gun orí oyè ní ọdún 2019 ní Dàpọ̀ Abíọ́dún ló ti ní àwọn kábíyèsí ọ̀hún èyí tí wọ́n gbé kúrò ní ipò baálẹ̀ àti olóyè àgbà tí wọ́n gbé adé lé wọn lórí o, ní báyìí kí wọ́n padà sí ipò baálẹ̀ tòun ti olóyè àgbà tá a mọ̀ sí high chief tí wọ́n wà tẹ́lẹ̀, kí wọ́n padà síbẹ̀. Gẹ́gẹ́ bí Dàpọ̀ Abíọ́dún bó ṣe pálàṣẹ o, àwọn ọba àwọn tí wọ́n tó 85 ní báyìí, wọ́n ní ọba Muftau Dòsùnmù o, òun ló ń pera rẹ̀ ní kábíyèsí, ṣùgbọ́n tí gómìnà ti sọ wípé irú wọn olóyè ni wọ́n o, wọn kì í ṣe ọba ní àwọn agbègbè eléyìí tí gómìnà àná tó fi wọ́n jọba sí o. Wọ́n ní kí wọ́n yé máa pera wọn ní kábíyèsí, ṣùgbọ́n tí olóyè Muftau Dòsùnmù tó kọ̀ jálẹ̀. Bákan náà, nínú oṣù kẹta ọdún 2022 ni wọ́n ní olóyè Muftau Dòsùnmù ó fi ènìyàn kan jẹ babalọ́jà ti Adó-Odò ní ìjọba ìbílẹ̀ Adó-Odò Ọ̀tà ní ìpínlẹ̀ Ògùn léléyìí tó sì tàpá sí òfin èyí tí wọ́n fi ń jọba àti ìfinijoyè ní ìpínlẹ̀ Ògùn. Bákan náà ni wọ́n ní ó tún da ìlú láàmú tí sì ń pera rẹ̀ lọ́ba láti inú oṣù kẹrin ọdún tó kọjá títí di oṣù kẹjọ ọdún tí a wà yìí, léléyìí tó jẹ́ wípé ó tàpá sí òfin. Lákòótán nínú ìdájọ́ adájọ́ ilé ẹjọ́ májísírèètì náà, ó ní nípàdé èyí wípé olóyè Muftau Dòsùnmù ó ti tàpá sí òfin, kó lọ rèé fi ara láti wọ aṣọ péńpé o, kó fi roko ọba fún oṣù 6 gbáko kó tó máa lọ sí ilé rẹ̀ láyọ̀ àti àlàáfíà. Ìṣẹ̀lẹ̀ eléyìí ló ṣẹlẹ̀ nílùú Abẹ́òkúta tí ṣe olúlu ìpínlẹ̀ Ògùn lọ́sàn-án àná tí ṣe ọjọ́rùú ọjọ́ 29 nínú oṣù kọkànlá ọdún tí a wà yìí, níbi tí àwọn agbébọnrin adigunjalè tí wọ́n ti ṣekú pa ọ̀kan nínú àwọn òṣìṣẹ́ ìjọba ìpínlẹ̀ Ògùn tó wà nínú ọ́fíìsì gómìnà Dàpọ̀ Abíọ́dún tí ṣe gómìnà ìpínlẹ̀ Ògùn, tó tún jẹ́ olùṣirò owó èyí tó ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú ìjọba ìpínlẹ̀ Ògùn, Ọ̀gbẹ́ni Táíwò Oyèkànmí, èyí tí wọ́n ní àwọn adigunjalè wọ́n pa lọ́sàn-án àná lásìkò tí olùṣirò owó ọ̀hún tó ń gbé owó lọ o. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó ṣẹlẹ̀ ní agbègbè Tòsí afárá èyí tó ń bẹ ní Kútọ̀ nílùú Abẹ́òkúta, níbi tí àwọn agbébọnrin náà tí wọ́n ti dẹ́bùú ọkọ̀ olùṣirò owó àgbà ọ̀hún tó jẹ́ òṣìṣẹ́ ọba ní ìpínlẹ̀ Ògùn tó tún ṣiṣẹ́ pọ̀ gẹ́gẹ́ bí olùṣirò owó àgbà ní ọ́fíìsì gómìnà Dàpọ̀ Abíọ́dún, Táíwò Oyèkánmi, èyí tí wọ́n pa ò nítòsí afárá èyí tó ń bẹ ní Kútọ̀ nílùú Abẹ́òkúta. Lásìkò ẹni tó jẹ́ alámòjútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn, CP Abíọ́dún Alamutu, tó sọ di mímọ̀ fún àwọn akọ̀ròyìn níbi tó ti ń fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ wípé ní gẹ́rẹ́ tí wọ́n yìnbọn fún ọ̀gbẹ́ni Táíwò Oyèkánmi ọ̀hún, ní ìgbà tí àwọn òṣìṣẹ́ ọlọ́pàá àti àwọn tí wọ́n ń dáàbòbò ẹ̀mí tí wọ́n ń dóòlà ẹ̀mí ní ìpínlẹ̀ Ògùn tí wọ́n yóò fi débi ìṣẹ̀lẹ̀ náà, àwọn adigunjalè ọ̀hún ti gbé owó bìtìbìtì tùlùtùlù owó wọ́n ti gbé lọ o, ṣùgbọ́n wọ́n du ẹ̀mí rẹ̀ dìgbàdìgbà láti gbé lọ sí ilé ìwòsàn ìjọba ìpínlẹ̀ Ògùn eléyìí tó ń bẹ ní ìlú Ìjàyè nílùú Abẹ́òkúta. Wọ́n ní lásìkò tí wọ́n débẹ̀ ní ọ̀gbẹ́ni ọ̀hún Táíwò Oyèkánmi tí àwọn olè yìnbọn fún o, òun ló dágbére fún ayé o nínú àgbàrá ẹ̀jẹ̀. Alámòjútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn, Àlàmútù, fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ wípé lótìtọ́ àti lódodo ni wọ́n yìnbọn fún, ó sì ti dágbére fún ayé o. Ìjọba ìpínlẹ̀ Ògùn lábẹ́ gómìnà Dàpọ̀ Abíọ́dún, òun náà bá àwọn ẹbí rẹ̀ àti ará, ọ̀rẹ́ àti gbogbo ọmọ ìpínlẹ̀ Ògùn, ó darapọ̀ mọ́ wọn láti bá wọn kẹ́dùn ẹni rere ọ̀hún tó jẹ́ olùṣirò owó àgbà èyí tó ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú gómìnà, wípé wọ́n kú ilédè àti àṣẹ̀yìndè ẹni ọ̀hún tí àwọn oníṣẹ́ ibi tí wọ́n dá ẹ̀mí rẹ̀ légbodò. Lákòótán nínú ìròyìn wa fún tòní, gbajúgbajà òǹkọrin tàkasúfèé ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà, Divine Ikubor, eléyìí tí gbogbo èèyàn mọ̀ sí Rema, òun ló ti sọ̀rọ̀ jáde ò wípé ìlera báyìí ń lògùn ọ̀rọ̀, gbogbo iṣẹ́ tá a bá ṣe ó yẹ kéèyàn máa fi àsìkò sílẹ̀ láti sinmi o. Ó wá fi ọ̀rọ̀ ọ̀hún léde lórí ìkànnì Instagram rẹ̀ lánàá wípé gbogbo àwọn eré èyí tó ń bẹ níwájú òun nínú oṣù kejìlá ọdún tí a wà yìí, wípé gbogbo rẹ̀ pátá lòun ti fagilé o látàrí ipò tí àlàáfíà ara òun wà, wípé ìlera ara òun kò fẹsẹ̀ múlẹ̀ dáadáa, òun nílò láti lọ rèé ṣe ìtọ́jú ara òun, kóun ó lo oògùn, kóun ó sì gbábẹ́rẹ́ o, bẹ́ẹ̀ kóun ó sì gba ìsinmi lẹ́nu iṣẹ́ orin kíkọ yìí. Rema wá tọrọ àforíjì lọ́wọ́ gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ eléyìí tí wọ́n ti fojú sọ́nà láti gba Rema lálejò láwọn ìlú bíi Àbújá o, ìlú Èkó, ìlú Benin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wípé kí wọ́n dákun dábọ̀ kí wọ́n foríjì òun o, wípé gbogbo ọ̀nà tóun lè gbà láti mú ìrora belenja bá wọn, wípé kí wọ́n dákun dábọ̀ kí wọ́n dáríjì òun nítorí wípé ipò tí ìlera ara òun wà kò múnádóko tó, òun sì nílò láti lọ lè ṣe ìtọ́jú ara òun dáadáa kóun fara ní ìsinmi. Ó ní fún ọ̀pọ̀lọpọ̀ oṣù sẹ́yìn lòun ti ń lọ láti orílẹ̀-èdè Nàìjíríà sáwọn ilẹ̀ òkèrè, láti ìlú kan sí ìlú kan, ìletò sí ìletò, woro sí woro, kọ̀rọ̀ sí kọ̀rọ̀ láti lọ rèé kọrin, tó jẹ́ yí pé òun ò fún ara ní ìsinmi. Ó ní ṣùgbọ́n lọ́wọ́ báyìí o, ara ti bèrè fún ìsinmi, òun sì nílò láti fún ara òun ní ìsinmi nítorí pé ìlera báyìí ń lògùn ọ̀rọ̀. Gẹ́gẹ́ bí Rema bó ti fi ọ̀rọ̀ òun léde o lórí ìkànnì Instagram rẹ̀ lánàá tó sì ń tọrọ àforíjì. Lákòótán nínú ọ̀rọ̀ Rema, ó ní ọdún 2024 tá à ń wò lọ́nà yìí, ó ní yóò bá gbogbo wa láyé o. Òun fi dá àwọn olólùfẹ́ òun lójú wípé wọn yóò jẹ ìgbádùn òun lájẹdélẹ̀ ni nínú ayọ̀ àti àlàáfíà, ikú ò sì ní pẹ̀lú kan wa, àmín. Tó ẹ̀yin ará, ìròyìn fẹlifẹli kò ní jù báyìí lọ títí di ojúmọ́ ọ̀la tátù máa mú ìròyìn ọ̀tun míì wá sójú wòrán yín. Fúnmi Adénúgà lẹni tó mú ìròyìn wá sí ojú amóhùnmáwòrán yín. Eré àtayọ̀ la ó fi pàdé o. Ẹ ṣeun gan-an ni o.
Ìròyìn fẹlifẹli TV, ajá balẹ̀ làwọn ìròyìn ti wà. Máa wò ó lóòrèkóòrè.